Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkò.
Gbogbo ọ̀rọ̀ kọ́ ló lésì nígbà míì, tàbí ká pé gbogbo ọ̀rọ̀ ló lésì, ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ kọ́ là á fèsì sí. Kó tó di pé wọ́n tẹ̀síwájú, ẹ jẹ́ kí n lo few seconds láti kẹ́dùn ikú àbúrò wa kan tó ń jó lórin fújì, Mọ́tọ́lá ní Mọ̀rúfù. Òun náà la gbọ́ròyìn ìbànújẹ́ láìpẹ́ yìí nípò dágbére fáyé. Ṣé bí kú ṣe pààyàn náà nu? Ó jíǹjìǹjì bí gbogbo wa ṣe jí. Ó lọ síbi àríyá lónìí gẹ́gẹ́ bí ìròyìn tí ń tẹ̀ mí lọ́wọ́. Ó délé, ó wọ balùwẹ̀ ni wọ́n lọ ṣubú nu balùwẹ̀. Tọ́lání ṣe bẹ́ẹ̀ ní kò gbó kò gbọ́ ọjọ́ ayé ẹ̀, ó fọmọ fìyàwó, fi òbí, fi ẹbí, fi ará sílẹ̀ lọ. Ròyìn ìbànújẹ́ gbáà ni, torí kí lọ́jọ́ orí ẹ̀. Ó jẹ́ nǹkan tó dùn yàn, tó bá yàn lọ́kàn jẹ́. Ṣùgbọ́n alápàdúpẹ́ bí Ọlọ́run ọba mi ò sí, adìẹ Ọlọ́run ọba ní gbogbo wa. Ó kó wa nú àgò ni. Ilé ayé tá a wà yìí, inú àgò ló jẹ́. Bàbá káàdì ẹnu àgò yìí, tó bá mú wá ẹsẹ̀ láti nawọ́ mu. Ó ń dágbére fáyé lọ́ntì ẹnu. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni gbogbo wa o. Adìyẹ Ọlọ́run ni wa, ní tó bá wù nínú rẹ̀ nínú wa ní mú pa lójoojúmọ́. Èyí tí ọ̀wá ní kú tó kú bàbá rẹ̀ ò ní dìgbòrò sí. Àwáyé kú ò sí, gbogbo àti dágbádá ẹ̀. Ọjọ́ tí kú ọ̀pá wá lẹ́nìkan kan mọ̀. Ibi tí kú ọ̀pá wá sí ni òye kó wá. Irú ikú tí ọ̀pá wá ni òye oníràwọ̀. Ẹni tí kú kàn ni ọ̀sẹ́ni tó lè sọ láàrin wa. N bá ti sọ̀rọ̀ débẹ̀ ọ̀hún ni mo máa ń rántí orin Aláwìyé Ẹ̀gbá: Táníkù kan, táníkù kan kó wá wí, táníkù kan, táníkù kan kó wá sọ. Ẹ̀ẹ́dẹ̀rí ẹ̀ẹ́dẹ̀rí ìsẹ́ni fẹ́ kú, bẹ́ẹ̀ kẹ̀rí bẹ́ẹ̀ kẹ̀rí ikú wá bẹ̀sẹ̀. So Mọ̀rúfù, kọ́lọ́hún ọba bá a dẹlẹ̀ fún, kọ́lọ́hún ó mèpẹ̀ burúkú kò lójú ẹ̀. Gbogbo tó fi sílẹ̀ kọ́wọ́ bàjẹ́ ọmọ kan, kọ́lọ́ nínú àánú ẹ̀ kó bá wa dáàbò bò ẹbí ara, kọ́lọ́hún tù wọ́n nú. So mo kí gbogbo ọmọ kóòtù òjíire bí. Ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho la fẹ́ sọ. Lẹ́tà kan tẹ̀mí. Barkley, God bless you baba, mi ò ní wáyé tì. Now, like I said, mo wá lẹ́nìkan sọ fún mi pé orin tí mo ṣe fún Chief Sunday Adéyẹmọ Ìgbòho, kí n dákun kí n mọ báwọn play ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Gbogbo ètò tí n bá ń ṣe kọ́ ni yóò jẹ mọ́ Ìgbòho, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ báyìí pé tí n bá ti fẹ́ ṣe program tó jẹ mọ́ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, màá máa play ẹ̀. Kò sí ní téèyàn kan ṣe fún Ìgbòho tó pọ̀ jù. Ìgbòho wọ̀ tí ó deserve jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n nǹkan míì ni ó jọ lójú àwọn ẹlòmíì. So God bless you. Ẹ jẹ́ kí n sáré play àwọn tracks yẹn kí n tó sọ̀rọ̀ tí mo fẹ́ sọ. God bless you. Bẹ́ẹ̀ ṣe wọlé, wọn bá ń pín program yẹn o. Mò ń bẹ̀ nínú àánú àtòrí ọ̀fẹ́ Ọlọ́run ni o. Ẹ fún mi ní gift o, ẹ ra sticker fún mi o. Ìbànújẹ́ ò ní kàn yín, ẹ ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ, ẹ ní dolówó àná, ẹ̀sìn ní nàkan tán kẹ́ tó rí kan lágbára Ọlọ́run.
Kí Yorùbá ó lè kúrò lóko ẹrú, ọ̀tá ẹ̀ ó bulẹ̀ jẹ́ ní.
Ìgbòho hero wa ni akọni tó ń jà fitafita kí Yorùbá ó lè kúrò lóko ẹrú.
Ọ̀tá ẹ̀ ó bulẹ̀ jẹ́ ní. Lára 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 lára. Yorùbá kì í mọ yìí tiwọn, tó bá bọ́ sọnù wọn á máa sáré ká. Ẹni tó tara ilé ẹ̀ lọ́pọ̀ kò ní ríra bódò wọn o. Ìgbòho hero wa ní akọni tó ń jà fitafita kí Yorùbá ó lè kúrò lóko ẹrú.
Ọ̀tá ẹ̀ ó bulẹ̀ jẹ́ ní.
Mo sọ wípé nínú orin yẹn, mo ní Yorùbá kì í mọ yìí tiwọn, tó bá bọ́ sọnù wọn máa sáré ká. Ẹni tó tara ilé ẹ̀ lọ́pọ̀ kò ní ríra bódò wọn o. Nígbà tí Sunday Igboho ń bẹ láyé, tó wà láàyè, ẹ appreciate ẹ, ẹ kì í appreciate èèyàn. Eléyìí fáwọn ọ̀tá ẹ̀. La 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 la.
Ìgbòho máa mi kàn, èrò ọ̀tá ò lè ṣẹlẹ̀ ọ lórí, kò sóhun tó lè ṣẹlẹ̀ wá borí ogun. Kọlọ́run rọ ẹ̀bí àwọn tó kú lọ́kàn o. Ìgbòho máa mi kàn, èrò ọ̀tá ò lè ṣẹlẹ̀ ọ lórí, kò sóhun tó lè ṣẹlẹ̀ wá borí ogun. Kọlọ́run rọ ẹ̀bí àwọn tó kú lọ́kàn o. Omíyalé àbúrò mi kò mà ga. Lady K ìfẹ́ Olúwa ẹ má mà pa o. Ẹsẹ̀ ó sí nínú kàfẹ́ràn ìlú ẹni. Ẹni tó dá èyí wò kó ní jèrè o. Ìgbòho máa mi kàn. Èrò ọ̀tá ò lè ṣẹlẹ̀ ọ lórí. Kò sóhun tó lè ṣẹlẹ̀ wá borí ogun. Ọlọ́run rọ ẹ̀bí àwọn tó kú lọ́kàn o. Ọ̀sán gangan ní kànákànná.
Now, àwọn track yìí ò déédéé wáyé. Nígbà tí wọ́n kọlu ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ni mo ṣe gbogbo àwọn kinní ọ̀hún.
Ẹ má lè gbòho kiri, ẹ má wá kò má sẹ́ni tó ṣẹ̀ o, ẹ má dọ̀dẹ̀rẹ̀ mọ́ o, agbẹnusọ ló mà jẹ́ o. Ẹ má lè gbòho kiri, ẹ má wá kò má sẹ́ni tó ṣẹ̀ o, ẹ má dọ̀dẹ̀rẹ̀ mọ́ o, agbẹnusọ ló mà jẹ́ o.
La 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 la.
Ìjọba balẹ̀ ẹ̀jẹ̀ o, olè olè. Ìjọba jalè wọ́n pànìyàn. Ìjọba wọlé rẹ̀ lóru. Ẹni tẹ́ kò ní ẹjù sílẹ̀ o. Ẹ má lè gbòho kiri. Ẹ má wá kó má sẹ́ni tó ṣe o. Ẹ má dọ̀dẹ̀ mọ́.
Agbẹnusọ ló mọ̀ jẹ́ o. Now, ìkan wà ń bẹ̀, ẹyọ kan péré lókùn tí mo fẹ́ play o.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Àyíká náà. Charity ìdí nìyí 13 +1 612 512 9313. Duplam Charity, quality of life for people worldwide.
Mọ̀ pàdúrà tí wà ń bẹ̀. Mi ò ní pẹ́ rárá o. God bless you, sir. God bless you, ma.
Sunday Ìgbòho Tafa Adéoyè tuntun, Yorùbá ló ń bà mí lẹ́rù. Ẹnu tó fi sọ pàdé gún náà fi ń pàdé òtún gún mọ́ o. Sunday Ìgbòho Tafa Adéoyè tuntun, Yorùbá ló ń bà mí lẹ́rù. Ẹnu tó fi sọ pàdé gún náà fi ń pàdé òtún gún mọ́ o.
La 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 la.
Gbogbo ọmọ Yorùbá ṣẹ́kàlájú sílẹ̀ lẹ́hìn wí o. Ogun Fúlàní ti dé bòde, akíkanjú kan ò lè dogun sẹ́. Sẹ́nìkà ti Ìgbòho lẹ́yìn o. Ìgbòho Tafa Adéoyè tuntun, Yorùbá ló ń bà mí lẹ́rù. Ẹnu tá fi sọ pàdé gún náà fi ń pàdé òtún gún mọ́ o.
Now, God bless you. Ẹni tó ní kí n play ẹ̀, mo nígbàgbọ́ pé mo ti tẹ́ wọn lọ́rùn báwọn. Now, mo wá ní mo rí lẹ́tà kan gbà fọlọ́yè Sunday Adéyẹmọ Ìgbòho. Òye yé mi pé lẹ́tà yìí ó ti dọ́wọ́ olóyè Sunday Ìgbòho, ṣùgbọ́n mo fẹ́ kó wà establish for future reference. Méjì ló pín sí. Ìkan, wọn ya fọ́tò olóyè Ìgbòho síbẹ̀ tí máa rí gbogbo ẹ̀ ní orí picture topic program yìí. Olóyè Sunday Adéyẹmọ aka Ìgbòho Òòṣà, you have been castigated for creating a content as if it is illegal to create content, because àwọn èèyàn kan sọ pé content creator ní Ìgbòho. Àwọn tó bí àwọn lẹ́tà yìí lélẹ́yìí. Let me assure you that every ojúlówó ọmọ káàárọ̀ òjíire I enjoy your content. Honestly, we are enjoying it, torí pé àríṣe láríkà, àríkà ń bàbá àrègún. It inspires others to do likewise. I feel you need to hear it from some of us who have been privileged to interact with you these last few years that your people appreciate your efforts and the person you are becoming. May history remember you for good. You can be assured of one thing with what you have done and keep doing so far, that no one can accuse you that wọ́n fi ẹ́ joyè àwòdì síbẹ̀síbẹ̀ ò gbé adìẹ. You remind me of the saying that abínibí yàtọ̀ fún ability. There is always going to be the difference between gold and the copper. Àlá tí ń fi oko ọ̀lẹ́ hàn. May Elédùmarè continue to uphold and guide your path. Jagunjagun yàtọ̀ sí janujanu, jagunjagun yàtọ̀ sí janujanu. Lóògùn ọ̀fẹ́ o, ọmọ òrìṣàrà yìí bí Ògúndàmọ́lá Ṣàngó bí yóò gèdèǹgbé agbógun gbòòrò of Ìjẹ̀ṣà land. Ẹni tó kọ ìyẹn nu. Ok, ìkan wá wá látọ̀dọ̀ àwọn Yorùbá Nation Global Directorate. So ìyẹn gangan ló gbé mi wá pàṣẹ. Mo kàn fìyẹn ṣe adjournment ni bí àṣà àwọn ìyá wa. Òní ní 18 July 2026. Òní náà ni wọ́n send ẹ̀ sí mi now láti Yorùbá Nation Global Directorate. Òmìnira àti ìfọkànsìn ló wà lára logo wọn. 18 July 2026, Dear Chief Sunday Adisa Adéyẹmọ, nísàlẹ̀ bracket Ìgbòho Òòṣà, on behalf of the Yorùbá Nation Global Directorate, we write to express our profound appreciation for your exceptional courage, unwavering resolve, and steadfast commitment to the defense of the Yoruba land and the welfare of the Yoruba people. Your courageous actions inspired By a deep love for our ancestral homeland, have rekindled hope among and confidence among Yoruba sons and daughters, both at home and throughout the diaspora. At the time when words too often outweigh action, you have consistently demonstrated that genuine leadership is defined by conviction, sacrifice, and decisive action. You have become a source of inspiration to Yoruba hunters, patriots, and all those committed to preserving and defending the heritage, dignity, and security of Yoruba land. Every generation produces its own akọni, its own distinguished hero. Okay, ibẹ̀ náà ni Yorùbá Igbo hero wa ni. Okay, its own distinguished hero. This generation has proudly recognized you as one. Your fearless leadership in rescue securing Yoruba lives and properties serves as a reminder that true heroism is measured not by rhetoric but by selfless service and courageous deeds. We are particularly encouraged that your name will stand alongside those of the great Yoruba warriors and patriots whose sacrifice shaped our history. Figures such as Balogun Oderinlo, renowned for his role during the Yoruba Fulani conflicts of the 19th century, Ogedengbe Agbógungbòrò, the celebrated commander of the Ekiti Parapọ̀ and Yoruba Allied Forces, and many other illustrious sons of Yoruba land, whose legacies continue to be honored through our history, monuments, and oral traditions, exemplify the enduring spirit of Yoruba courage and resilience. What distinguishes you even further is your refusal to indulge in the politics of pointing accusing fingers. Rather than castigating our revered Kabiyesi, our political leaders, or indeed the Yoruba people in this highly, highly perilous time, you have consistently chosen the more demanding path of constructive engagement. The cooperation and the authority of the Nigeria Federal Government of Nigeria legitimized your actions. Your willingness to work alongside our traditional institutions, political leadership, and the Yoruba people, while remaining accountable to those you serve, demonstrates uncommon maturity, courage, and statesmanship. It is this approach that makes you one of the most courageous and exemplary leaders of our generation. You are no ológun ríkúsá. You are ọmọ akin tí kò sójo, ọmọ ọkọ tó jẹ́ ogun fún ọmọ àlè. Your principled, disciplined, and lawful approach to safeguarding and restoring security within our ancestral homeland is both commendable and exemplary, reflecting a commitment to justice, unity, and the rule of law. In recognition of your exemplary leadership and distinguished service to the Yoruba nation, it is our humble opinion that your statue shall one day stand across Yoruba land as a memorial and message to our youths and unborn generations. We believe such recognition will appropriately reflect your immense contribution to the protection, dignity, and advancement of Yoruba land. We pray that Eledumare will continue to strengthen, protect, and guide you in all your endeavors. May Eledumare grant you free wisdom, sound health, divine favor, and enduring success in the noble cause to which you have dedicated yourself. Please accept our sincere gratitude for your selfless service, sacrifice, and unwavering dedication to the Yoruba nation. Yours faithfully, Jagun Olatayo Ogedengbe Agbógungbòrò, Secretariat for and on behalf of the Yoruba Nation Global Directorate. Wọ́n fi contact wọn bẹ̀. Tó mo mọ̀ wípé ẹni tó send ẹ̀ sí mi mọ̀ wípé wọ́n jẹ́ iṣẹ́ wọn láì fọ̀tápè, láì fi tọ̀tẹ̀ sí, láì rántí ọ̀rọ̀ àná ká lè rẹ́nìkan bá ṣeré. So ìdí náà nu tèmi náà ò fi rí nírìí pé Mo tó tán, mo mọ̀ tán, tàbí èmi mo tó báyìí, mo dà báyìí, bí kì í bá sórí ọ̀fẹ́ àtọ́lá Ọlọ́run. So iṣẹ́ Yorùbá Nation Global Directorate nù o. Now, having said that, fídíò kan jà rìnrìn lórí ìtàkùn ayélujára. Arábìnrin kan oníbẹ̀lẹ́nu bíi tẹyẹ báyìí, olórí burúkú àtòkò wa balẹ̀jẹ́, ọmọ ìrankíran kan báyìí. Bẹ́ẹ̀ mi ṣe rí, mo mọ̀ pé kò lè lọ́kọ ńlé àkọ́kọ́ nu, kò lè lásọ̀rẹ́ lórí ìkọ́ ẹlẹ́ẹ̀kejì nu. Ẹlẹ́ẹ̀kẹta wá ni pé ẹ ń bá ti rí, ó ti mọ̀ páyé rẹ̀ ti bàjẹ́. Irú wọn là á pè lẹ́ni títí ẹ̀ ti jóná, kò ní kó ná mọ́ ti wá. Lọ́kàn rẹ̀, ó rò pé òun fẹ́ kó ná mọ́ ti olóyè Sunday Adéyẹmọ Àdìsá ọmọ aládìkún, but unfortunately, ikú tí ọ̀pá já ní fámú ńgbà wọn ní ọlọ mẹ́kùn wá láàyè kó wá fi bọrí, because jẹ́jẹ́ Ìgbòho ni Ìgbòho ń ṣe tiẹ̀. Ẹni ara kan ní jíjú awo, ẹni tí bá wọn ní ìyá ìyá mi á ní bí wọ́n bá fọ̀lẹ́ lọ̀ ọ́ tàbí tí wọ́n bá pè ọ́ lọ́mọ àlè, jẹ́wọ́ ọmọ ọkọ. To the best of my understanding, gbogbo àwọn tí wọ́n jánu yìí, bó bá jẹ́ pé lóòótọ́ wọn lágbára, kí wọ́n ń sọ nínú gbó. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu woman yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti send ẹ̀ sí mi bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn. Wọ́n ló yẹ kó lóye Sunday Adéyẹmọ Ìgbòho sue ẹ̀ sí kóòtù torí àwọn ọ̀rọ̀ tó sọ jáde ń bẹ̀. Mo wá ní Ìgbòho kẹ̀, Ìgbòho ká gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn sí. Ìgbòho máa rí nírìí pé oúnjẹ nu ara ẹ̀ ń yà ni. Lóòótọ́, a lè ráwọn ẹgbẹ́ ajìjàǹgbara tó yẹ kó take it up, ǹṣe pé ká dúró dè Ìgbòho nìkan. Woman yìí gbójú ẹ̀ síta nítorí lọ́bẹ̀ tẹ́ wárú ọwọ́ ẹni tó rán olóyè Sunday Adéyẹmọ Ìgbòho níṣẹ́ dé tòrutòru lójú ẹ̀ rí, tó fi ń sọ níta gbangba bẹ́ẹ̀, tó fèsì fóònù, excuse me, tó fèsì fóònù, tó lanu pọ̀ngàlà bí ajágbẹran lẹ́bu, tó jẹ́ pé ìdọ̀tí ní jáde lẹ́nu ẹ̀, kì í sọ̀rọ̀, because bóun náà ṣe wáyé nísìnyí, òun náà máa láwọn ọmọ, àwọn ọmọ rẹ̀ sì ń wòran báyìí, ayé rẹ̀ sì ń polúkúrú musu báyìí. Ṣé táwọn ọmọ ẹ̀ náà bá gbọ́ nǹkan tó ń sọ síta, kò lè lọ́kọ ńlé. Tó bá lọ́kọ, yóò kọ́kọ́ béèrè lọ́wọ́ ọkọ ẹ̀, ṣé wọ́n ní wá ṣe nǹkan kan báyìí, ṣé kí n ṣe? Bó lórí burúkú ẹ̀ ṣe wà nísìnyí, ẹnìkan kan lè déédéé gbé fóònù síwájú tàbí ara wọn náà ni, ó sì lè já wọn tí wọ́n fún ní ₦5,000 pé kóró ń rò fọ́ ní ọjọ́ mọ nǹkan tí ń sọ mọ́. Ẹjá gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ, kẹ́ ẹ má bàa rò pé àńjọ́ òun la wí kónkó dá tí ń bùyàn báyìí, àtọ́jú ẹ̀ pamọ́ ni.
Gbàtẹ́mi mọ Sunday Igboho nílùú Ìbàdàn, assassin ni o.
Ṣé ń gbọ́? Ìgbà tó mọ Sunday Igboho nílùú Ìbàdàn, ajachin ni o. Ẹ̀ ń gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Tó bá wà establish, kò tí ì sí tó pọ̀ jù ń bẹ̀.
Fún lówó kó lọ pààyàn ni.
Wọ́n máa ń fún lówó pé kó lọ pààyàn ni. Ẹ mọ bá note ẹ o. Ó yẹ kó ṣàlàyé àwọn tó ń fún Ìgbòho lówó kó lọ bá pààyàn, àwọn èèyàn tí wọ́n ti pa lójú ẹ̀. Ó yẹ kó ṣí ní sísẹ̀ntẹ̀lé fún wa.
Ó lọ lọ sóko, òun lọ ṣiṣẹ́ kan for 10, 5 hours, 5 hours nǹkan kò fẹ́ lọ síbẹ̀. Kò lọ síbi ọ̀dọ̀ àwọn bandits o, ẹgbẹgbẹ́ oko tó wà nìbàdàn níbi àdúgbò ẹ̀, ibẹ̀ ló lọ o.
Ẹ máa gbọ́ lórí burúkú. Ó ní Ìgbòho ò lọ sínú oko, kò lọ sínú igbó, ẹgbẹ̀ẹ̀gbẹ́ oko tó wà nìbàdàn ńlọ lọ. Everybody mọ̀, oyún inú mọ̀, àṣẹ ìdí mọ̀. Ẹnìkan kò lè sọ ṣẹ̀ṣẹ̀ sọ pé báyìí ní Ìgbòho ṣe rìn. Ní tí ń bí èmi nù ni pé kí ló bí gbogbo eléyìí? Loyalty sí ibà Gani Adams náà ni. Èmi ò rò pé Gani Adams lọ́rìn ilé iṣẹ́. Mi ò lè ever establish ẹ̀ bẹ́ẹ̀ pé Gani Adams lọ́rọ̀ ń ṣẹ́. Lọ́kàn wọn, wọ́n believe pé àwọn ń gbèjà Gani Adams.
Kódà gan-an níbi tí mo rí dé, ọmọ Fúlàní kan jẹ́ kó yẹ pé tó bá ti bí dáa, òun máa fún ní owó mọ́tò. Tí ó bá lówó mọ́tò, kó máa bọ̀ wá bá wọn. Àwọn ò ní pa, àwọn máa ná lálùkì ni, pé olórí burúkú ni. Ó ń fẹnu já wáyà ni. Sunday Igboho ò lè ṣiṣẹ́ kankan. Ẹ̀kọ́ lẹ́ o. Orúkọ mi ni Kẹ́hìndé Díyàolú. Mo jẹ́
Ó lóun jẹ́ Kẹ́hìndé Díyàolú o. Ẹ máa bá note ẹ o.
Ìyá Oòduà, Abúlé Ẹ̀gbá.
Wọ́n jẹ́ ìyá Oòduà, Abúlé Ẹ̀gbá. Kò tún lè dábúlé Ẹ̀gbá gan gbè dáadáa. Abúlé Ẹ̀gbá.
Gba Gani Adams.
Abúlé Ẹ̀gbá, Ìgbà Gani Adams. Ok, bó bá jẹ́ ìyá Oòduà, wọ́n jẹ́ àwọn ọmọ gbé gẹ́gẹ́ bí abiyamọ tó pe rẹ̀ níyà Oòduà, èyí ṣe bọ́nú gbó.
Kó o lo agbára tẹ́ ẹ ní láti lọ́ọ́ fi gba àwọn ọmọ yẹn padà tàbí láti ẹ̀ fi gbìyànjú díẹ̀. Kí ló dé tó jẹ́ pábúlé Ẹ̀gbá ló ti ń panu tókítókí? Kí ló ṣẹlẹ̀ lábúlé Ẹ̀gbá? Kò sígbó lábúlé Ẹ̀gbá.
So gbogbo awuyewuye tó ń lọ lọ́tún, tó ń lọ lọ́sì, àfẹ́ bá wọn dá sí tẹ́lẹ̀.
Awuyewuye kí ni ń lọ lọ́tún tí ń lọ lọ́sì?
Ó dàbí ẹni pé ti ẹ̀yìn Sunday Igboho yẹn, ó ti ń pọ̀ jù.
Kí ni Sunday Igboho ṣe tó ń ti ń pọ̀ jù? Kí ni Igboho ṣe? Níjọ́ wo ni Igboho jáde tí Igboho bú ẹnìkan tàbí tí Igboho jáde tí Igboho sọ̀rọ̀ ń pa ẹnìkan? Igboho ń ṣe tọ̀dọ̀ ẹ̀ fúnra lára ẹ̀. Kí ni ń ka àwọn èèyàn wọ̀nyí lára?
Ni mo Sunday Igboho nílùú Ìbàdàn, assassin ni o. Wọ́n máa fún lówó kó lọ pààyàn ni. Ìgbà tó lọ lọ sóko, ó lọ ṣiṣẹ́ kan for 10, 5 hours, 5 hours nǹkan kò fẹ́ lọ síbẹ̀. Kò lọ síbi ọ̀dọ̀ àwọn bandits o. Ẹgbẹ̀gbẹ́ oko tó wà ní Ìbàdàn, níbi àdúgbò ẹ̀, ibẹ̀ ló lọ o. Kódà gan-an níbi tí mo rí dé, ọmọ Fúlàní kan jẹ́ kó yẹ pé tó bá ti bí dáa, òun máa fún ní owó mọ́tò. Tí ó bá lówó mọ́tò, kó máa bọ̀ wá bá wọn. Àwọn ò ní pa, àwọn máa ná lálùkì ni pé olórí burúkú ni. Ó ń fẹnu já wáyà ni. Sunday Igboho ò lè ṣiṣẹ́ kankan. Ó fẹ́ ní, ó náà fẹ́ ní followers. Nǹkan tó ń ṣe. Ibà Gani Adams, Oòduà bàbá tiwa ni, jagunjagun ni wọ́n, jagunjagun wọn, wọ́n ń ṣe illiterate.
Now, Ìgbòho fẹ́ ní followers. Point of correction, Ìgbòho ní followers tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìbà Gani Adams, bàbá tí ń ní jagunjagun ni wọ́n, ṣùgbọ́n wọ́n kó léńjọ́ ogun dé. Jagunjagun ni wọ́n, wọ́n bọ́ta àrí wọn. Ẹni abájẹ, ẹni abájẹ làwa mọ̀mọ́ lólóore. Ẹni tá a bá rí ńlá rí, ẹni tá a rí àmọ́ àrí.
Because illiterate ni Sunday Igboho.
Illiterate ní Sunday Igboho according to this òpònú ayírádà ewúrẹ́ sojú bẹ́lẹ́kẹ́, ọmọ ìrankíran eléyìí onípàrágà kan ni. Lóòótọ́ kò yẹ ká dá lóhùn, ṣùgbọ́n yẹ ká kì í lóríkì. Ọ̀rọ̀ tó sọ yẹn amaze mi. Kí náà ń pè ní illiterate? Kí làwọn èèyàn kan ń pè ní illiterate? Kí lẹ̀yin kan ń pè ní illiterate? Bó ṣe yé mi sí, majority believe pé ẹni tí ò lọ sílé ìwé ni wọ́n ń pè ní illiterate. No, ẹni tí ò kàwé, tí ò ka ọpọlọ ní illiterate, because ọpọlọ ju ìwé lọ ń gbà mí. Sorry to say, odò láyé àrẹ̀mú mo kọgbọ́n orí mi bẹ́mi náà máa wé o. Mo ti kọgbọ́n orí mi bẹ́mi náà máa wé o. Ìwé yàtọ̀, ọgbọ́n orí mà lọ jẹ́ bàbá. Nísìn, ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ò kàwé ní gba graduate ṣiṣẹ́. Illiteracy dà ń bẹ̀ o. Bẹ́ẹ̀ ṣe wínú MC Olúọmọ, kọ̀kàwé kọ̀kàwé, èèyàn kúkúrú ẹ̀ wá ń pẹni gígùn ránṣẹ́. What an achievement! So ti rí Ìgbòho, ẹni tí ń sọ̀rọ̀ yìí kò lè dẹnu géètì olóyè Sunday Adéyẹmọ Ìgbòho kó wọlé. Wẹ́ ó tún lè wọlé. Ìgbòho lójú àánú. Wọ́n lè pọ́ wá tọrọ báárà ni. Ìgbòho lè pé ẹ bá ń fún ní nǹkan kébi ọmọ pákú. Yes, bó ṣe wà yìí, I can say that categorically. Now, wọ́n ń pe wèrè ní wèrè ní wọ́n fa pé ewúrẹ́ jiyàn. Wọ́n ń pe wèrè ní wèrè ní wọ́n fi ta àgùntàn jẹ̀ka. Wọ́n ní wèrè ní ó ń gẹṣin lọ́sàn-án, gọmọ èèyàn lóru. Sunday Igboho lọ fẹnu pè báwọn ni wọ́n ń pè ní literate. Kò kán pa dandan kéèyàn gba certificate jáde ní school. Ẹni tí ń pe Sunday Igboho ní literate, kí ló ń gan? Kò lè dábàá Gani Adams pè igba Gani Adams, kò lè dá Abúlé Ẹ̀gbá pè kọ́dánmọ́rán. Abúlé Ẹ̀gbá, Abúlé Ẹ̀gbá láì ṣe kọ̀ǹdọ́tọ̀. Abúlé Ẹ̀gbá Àwórì U-turn, Abúlé Ẹ̀gbá Àwórì U-turn, Abúlé Ẹ̀gbá Àwórì U-turn. Bí èèyàn bá ń sáré pé àwọn tá a ṣe kọ̀ǹdọ́rì la lè mọ̀. So kí ló lè prompt woman yìí láti jáde? Ok, now, ńgbà tó bá sọ pé Sunday Igboho illiterate ni, tó bá kàwé, ní tí Igboho achieve láyé kò lè achieve ẹ̀.
With due respect sí ẹ̀gbọ́n mi, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, tí Ìgbòho bá kàwé, tó bá jẹ́ graduate, kò lè ní tó ní yìí, torí tó bá jẹ́ graduate, ní tí ó wà lọ́kàn ẹ̀ ní bó ṣe fẹ́ ṣiṣẹ́ ń bank, bí ó ṣiṣẹ́ ń company, bí ó ṣiṣẹ́ ń factory, kò sì lè ní tó ní. Ṣùgbọ́n lo and behold, kọ̀kàwé kọ̀kàwé ọmọ gómìnà, kọ̀kàwé kọ̀kàwé ọmọ ààrẹ, kọ̀kàwé kọ̀kàwé ọmọ inspector general police, ọmọ gómìnà tó pọ̀, ọmọ àwọn èèyàn ńláńlá tó pọ̀, kò sì kàwé. Ẹ wá béèrè lọ́wọ́ òpònú pé kí láǹfààní ìwé kíkà gan-an? Kí láǹfààní ìwé kíkà gan-an? Ìwé dá o, ìwé dá láti mọ̀ ọ́ kọ, mọ̀ ọ́ kà. The best education fún ẹ̀dá láyé, primary and secondary school ni. Ẹ gbádùn mi? Best education, ẹ quote mi anywhere, best education fún ẹ̀dá láyé, primary and secondary school ni. Màá wá yọ àwọn tó jẹ́ pé tertiary institution help, màá yọ sọ́tọ̀ fún yín: àwọn tó lọ ṣe nursing, àwọn tó ṣe science, àwọn medicine, àwọn tó ṣe law àtàwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀, tó jẹ́ pé number one, course wọn ọdún 6, ọdún 7 ni. Two, wọn ò kí manage cut off mark láti wọlé ìwé. Admission wọn máa ń wà strict. Àwọn yẹn ló ń kẹ́kọ̀ọ́ ní school. Sorry o, àwọn tó kù ń kẹ́kọ̀ọ́, ẹ má sì mí gbọ́ o, ṣùgbọ́n tá à ń kọ́ ní higher institution kò wúlò fúnlé ayé wa mọ́, yàtọ̀ sáwọn tí mo sọ yẹ àtàwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Reason ni pé education Nàìjíríà, ó dìgbà táwọn tó wà ní ìgbọnnu ètò ẹ̀kọ́ tí wọ́n bá ṣàtúnṣe sí i ní higher institution. Ẹ má jẹ́ kí akẹ́kọ̀ọ́ ṣe ju course méjì lọ ní course kan, kó má ṣe ju subject méjì lọ. A lọ ń jẹ́ kákẹ́kọ̀ọ́ ṣe 16 subjects, 12 subjects, 15 subjects ní ò jẹ́ kí àwọn expert ó jáde, because kò rọrùn fún ọ láti kàwé 10. Afẹ́sẹ̀ sáàmù nísìnyí, àwa fẹ́ ṣe 10 subjects within a course. Láti ka ìwé 10, subject 10, ó máa fẹ́ dorí èèyàn rú. N ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ń dọ́gbọ́n sí nílé ìwé ni. Ní ó jẹ́ kán lè fojú sí nǹkan tán ń kọ́, ní ó jẹ́ kán lè fọkàn sí, ní ó jẹ́ kí wọ́n mọ̀ ọ́n, ń lọ jẹ́ pé certificate nìkan wọ́n ń gbé dání. So now, mo wà amazed ńgbà tí mo gbọ́rọ̀ tí MC Olúọmọ sọ. MC Olúọmọ ní wọ́n lòun ò kàwé, ṣùgbọ́n lónìí ó ní national chairman àbí national president NURTW. Àbújá lolúọmọ wà ó, kó sí kàwé. Tí Olúọmọ bá kàwé, kò ní ṣe conductor. Tí ó bá ṣe conductor, kò ní débi tó dé lónìí. Ó wàá mọ ibi tó múnú mi dùn jù. MC ní àìkàmọ́ fọlọ́mọ o. Ó ní wọ́n lòun ò kàwé, ṣùgbọ́n gbogbo àwọn ọmọ òun, àìkàmọ́ fọlọ́mọ o, 15 àbí 16, ó l'Amẹ́ríkà ni wọ́n wà tán ti kàwé. Gbogbo àwọn tó ti jáde, àwọn tó ti graduate, Amẹ́ríkà wọ́n wà. Lo and behold, my lovely brothers and sisters, èmi àti ẹ tá a láàkàwé aworímọ àkàlóòótọ́, mélòó ọmọ rẹ ní bẹ l'Amẹ́ríkà? Mélòó ọmọ tèmi ní bẹ l'Amẹ́ríkà? N ò tí ì tẹ sọ ilẹ̀ Amẹ́ríkà rí. Ìyá yìí, èpè kọ́, kì í ṣe pé èèyàn ròyàn pin. Bọ́ bá lọ sí Amẹ́ríkà lójú àlá ni. Orílẹ̀-èdè tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho tí ì dérí kọ́pọ̀, kò sọmọ tiẹ̀ kankan náà ní Nàìjíríà. Àwọn tó wà ní Canada, àwọn tó wà ní Germany, ó dẹ̀ ń pè ní literate. Ńgbà tí mo understand àwọn èèyàn tí mo ń bínú ẹ̀dá, mo máa rí pé àwọn tí kì í tó èèyàn ni mo ń bínú èèyàn. Eléyìí sọ pé ó ń gbìjà Gani Adams. Ǹdẹ̀rẹ́ nìkan tó ríbi tí Sunday Igboho ti jáde sí kámẹ́rà tí ń bú Gani Adams rèé. Olólùfẹ́ alátẹ̀lé wọ́n lè gbìjà ẹni tí wọ́n ń tẹ̀lé. Ayé la ti bá World Cup ń lọ lọ́wọ́ nísìnyí. Àwọn fans Ronaldo, àwọn fans Messi, wọ́n ń gbé pẹ́rẹ́gì kaná pẹ̀lú ara wọn. Messi ọmọ mẹ́nì kankan rí, Ronaldo ọmọ dẹ́nì kankan mọ́. Ńgbà tí n bá ń jà nítorí Messi, Messi tó jẹ́ pé gbọ̀nàgbọ̀nà lolúwa rẹ̀ fi jù lọ, àbí Ronaldo tó jẹ́ pé gbọ̀nàgbọ̀nà lolúwa rẹ̀ fi jù lọ. Ṣùgbọ́n tó yẹ jẹ́ pé téèyàn bá achieve 5% nínú tán achieve láyé, òun tó ń ti ráyé wá ṣé ní mọ̀ bá wọn jà ló nítorí ẹ̀. Gani Adams tẹ́ ń sunkún nítorí ẹ̀, Gani Adams ti ráyé wá already, ó ti ráyé gbé already, ó ti ráyé lò already. Èèyàn bá sunkún kó forí gúnlẹ̀, Gani Adams ti wálé ayé, ó ti achieve. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tẹ́ fẹ́ para yín nítorí ẹ̀, ntí ó jẹ, tí ó mu, ntí ó nà, tí ó lò, tí ó dàgbà, tí ó dògbó, ó ti wà ńlẹ̀, ìlànà ẹ̀ ti wà ńlẹ̀ fọmọ Adéyẹmọ. Ẹ̀ tẹ́ fẹ́ para yín lé lórí. Ojú ọ̀run fẹ̀, ó tẹ́ yẹ́fò láì fara gúnra wọn. Kálukú wa lè ṣe tó bá wù ú lásìkò tó wù ú, tẹ́nìkan kò ní dí ẹnìkan kan lọ́wọ́. Òwe fún òwò lọ́rùn. Ṣe rí content tẹ́ nígbò ó ń create ń, àwa like ẹ̀ because content creator làwa náà. Àwa enjoy content bó ṣe ń create content yẹn, ó múnú wa dùn, ó mórí wa yá, ó mórí wa wú. Àwa náà fẹ́ dàbí tiẹ̀. Yóò wá ká, especially me, ìmọ̀ ń wù mí gbé ẹni pé kán sọ fún mi tán bá ń lọ, kémi náà tẹ̀lé wọn, kájọ lọ create content ń bẹ̀. So ẹni tó bá tó náà bá dẹ̀ ní grace láti create content, ẹ jẹ́ ó create ẹ̀. Kálukú wa ló ní fóònù tó lè fèsì ẹ̀, kálukú wa ló lè gbé fóònù lábúrò àtàbọ̀mọ ẹ̀kan lọ́wọ́, ẹ máa record mi, mò ń create content náà nìyẹn. Kìkìdá olórí burúkú gbogbo.
Mi ti yé yín, gbogbo ẹnu tó ń jà yẹn, ẹnu lásán ló ń jà, torí pé kó lè bá di followers, kó lè bá máa fi owó, kó máa gbowó sápò ara ẹ̀ ni.
Èèlò náà ti gbà lọ́wọ́ ọ̀ràn babaláwo kú babẹ̀ báyìí nìsín? Owó kí nìgbòho ń gbà? Owó ta nìgbòho ti sunkún owó dé? Èèlò nìgbòho ti wá béèrè? Èèlò nìgbòho ti béèrè lọ́wọ́ babańlá kú babẹ̀? Owó kí náà fẹ́ gbà? Because kò yé mi tí ẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀ rárá rárá. Mi mọ̀ tó jẹ́ tó dé tí lára ìfipọ̀ tó tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì ni ó gbọ́dọ̀ wá bẹ́ẹ̀. Ẹni tí ó bá ti lógo ni kì í lógun. Ẹni bá ti lógo, ogun gbọ́dọ̀ wà. So mọ bí tán ti ṣèpàdé, tán ti kóra wọn jọ o.
Sunday Igboho kò lè ṣe nǹkan kan, ẹlẹ́nu ni.
Sunday Igboho kò lè ṣe nǹkan kan, ẹlẹ́nu ni, bọ̀ tó ń ṣe mẹ́wàá, ó ń ṣe mẹ́wàá. Ó ń fèsì àwọn ajínigbé. Ẹ̀yin òkú òlábúlé Ẹ̀gbá níbi tẹ́ ẹ ti ń jókòó ti pàrágà, torójú tí mò ń wé ojú ń pàrágà ni.
Tí mo jóbìnrin gan, Sunday Igboho nínú post nínú Oòduà, Sunday Igboho kò lè kó.
Post wèrè wo? Post kíni? Post wèrè ní Oòduà? Oòduà wo? Kí láǹfààní Oòduà? Kí láǹfààní orógbó wọn? Apá kọ̀ láwẹ́, but everybody everywhere láti ń gbúrò àwọn hunter, everywhere láti ń gbúrò vigilante, everywhere láti ń gbúrò Àmọ̀tẹ́kùn, àgbúrò OPC ń bì kankan. Kò wá nípò rẹ lóòdùà ní Oòduà. Kí ni àǹfààní Oòduà? Kí láǹfààní orógbó yín? Apá kọ̀ láwẹ́, ajẹ́lẹ́nu okòrò, ewé ẹ̀ ò ṣeé pọ́nkọ, igi ẹ̀ ò ṣeé dáná, atúní àfi bọ ọ̀sà, òòsà tán tún fi ń bọ, ó tún jó òòsà líle.
Lè fèsì mi láti bá mi fà á. Ṣèbí bá tí wọ́n wá gbé nígbà kan nílé.
Ọ̀ǹgbọ́n mẹ́ran ó nígbò lè fèsì kó bò ń fà á. Ó sọ̀rọ̀ ọmọ Fúlàní kan lẹ́ẹ̀kan kẹ́ wọ́n sọ pé àwọn máa fún lówó mọ́tò sàn lè sanwó epo Ìgbòho ṣá. That is number one. Secondly, ọmọ kékeré lọ́gbọ́rọ́ lọ́gbọ́rọ́ tó sọ̀rọ̀ ọ̀hún, àwọn tó jẹ́ bàbá ẹ̀ ó ti kì í lọ péjọ eré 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 ikú kí ló ń ṣe, eré mọdé kí ló ń ṣe, ìjọ tó bá tún táwọn bá tún rí pé ó tún ṣerú ẹ̀, ọ jẹ sánná bàbí ìyà. Ó ti panu ẹ̀ mọ́ látijọ́ náà o. Bẹ́ẹ̀ bá kí ọmọ mọ́lẹ̀ ní ìsìn, sọ pé content ló ń ṣe, òun lè dúró dègbò, kò lè dúró dájà gbòó lásán. What are you talking about?
Táwọn bọ́lá táwọn wá rajà ní ilé ẹ̀, kó ṣe direct ìbọn bó ṣe máa ń direct.
Ẹ kó sì lọ bàbá yín náà, kí bàbá yín náà ó pè é. Now, àkàndọ̀rọ̀ àwọn gbogbo kó tó di pé máa kó lórí program yìí jàre. So gbogbo ẹ̀yin èèyàn tí ń send ẹ̀ sí mi tó ń sọ pé ká sọ̀rọ̀ nípa ẹ̀, ká sọ̀rọ̀ nípa ẹ̀, ká sọ̀rọ̀ nípa ẹ̀, kí wàá lẹ́rù pa fẹ́ sọ ń pa eléyìí? Mi rò pé gbòó ráàyè gbogbo nonsense láti mọ̀ pé irú eléyìí lẹ́jọ́ ń bo lọ́jẹun kù sí. Bí Gbòó bá pè lẹ́jọ́, Ìgbòho náà ni ó tún gba lọ́ọ̀yà fún bó ṣe wáyé o, lo and behold, because àwọn tán jọ ń ṣe OPC, wọ́n sá fún ni o, wọ́n sá fún ni o. I can say that o.
Kí mo ní wọ́n ó ṣe? Wọ́n sá lọ fún wọn ní bá a dá ṣìṣì. So now, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń send message sí mi pé ẹ fẹ́ bá àyàn sọ̀rọ̀ ní nkí àgbò, yeah, especially ńgbà tá a gbé drone lọ, àwọn èèyàn kan bá mi sọ̀rọ̀ ní message. Mo dẹ̀ sọ fún ọ, mo fún ọ ní nọ́mbà Ṣínà, ìyẹn Mr Wisdom, mo fún ọ nọ́mbà ẹ̀. So mo nígbàgbọ́ pé a tún lè ráwọn èèyàn míì táwọn náà ní interest, because àlàyé tí mo ṣe nípa drone yẹn, ẹ má bínú o, Ìgbòho ọ̀ràn mi ń ṣẹ́ o, iṣẹ́ àdájẹ́ tèmi ni o. Ìgbà tí mo ṣàlàyé drone yẹn, eléyìí tí ìgbìyànjú rà, ó tún ní senior senior yẹn, wọ́n ṣàlàyé àwọn iṣẹ́ ẹ̀. Bó bá ó lè rí èèyàn tó wà nínú ilé, yóò sọ iye àwọn èèyàn tó wà ńbẹ̀, ní tó wà lára wọn tán gbé dání, bóyá wọ́n ní nǹkan ìjà olóró lára, yóò ṣàlàyé, yóò gbé jáde, ẹ máa rí clean and clear, ẹ̀ẹ́dẹ̀ ní gbòhùn ẹ̀. Wọ́n ní $10,000 ni wọ́n ń tà á lamẹ́ríkà. So ìyẹn gangan ni wọ́n máa ń lò fáwọn terror. So ṣùgbọ́n ilé tí agbára gbìyànjú ká náà ni gbìyànjú ṣe ń wo. Ó wá wù ẹ̀yin náà, ẹ fẹ́ bá Ṣínà sọ̀rọ̀, ìyẹn Mr Wisdom, nọ́mbà rẹ̀ lélẹ́yìí, nọ́mbà Mr Wisdom ní eléyìí. Ìgbòho ṣá o béèrè nǹkan kan lọ́wọ́ ẹnìkankan, Ìgbòho ṣá ò dẹ̀ rẹ́ mi níṣẹ́, wọn ò sì rẹ́ nìkankan ń ṣẹ́, kẹ́nìkan kọ́ dẹ̀ mọ́ ṣèkówó jọ lórúkọ Ìgbòho ṣá lẹ́niwẹ̀ẹ́. Ìgbòho ní interest, but èmi ń sọ torí àwọn èèyàn kọ̀ọ̀kan tí ń text wa, tí ń béèrè lọ́wọ́ wa, bẹ́ẹ̀ bá ní interest o, bóyá ẹ̀yin náà fẹ́ ra drone o, ẹ ní nǹkan tẹ́ ẹ fẹ́ fi kún ìrù ẹkùn lọ́wọ́, ìrù ẹkùn ni Sunday Igboho, ibi ọ̀pá kò sì sunkún oúnjẹ sẹ́nì kankan. Ẹ pè Mr Wisdom sórí nọ́mbà yìí: +234 706 714 6610. Mr Wisdom ni ó gbé. Àbúrò Sunday Igboho gangan ni, kì í jìnnà sí Sunday Igboho. Àbúrò mi dáadáa ni, kò ní fi kan pé méjì, kò ní fi gbá kan bọ̀ kan nú. Gbogbo ń tẹ́ ẹ bá bá sọ ní ó ṣàlàyé fún Ìgbòho tó tó, kò ní sàparùtù. Lẹ́ẹ̀kan sí: +234 706 714 6610, +234 706 714 6610. Nọ́mbà tẹ́lẹ̀ pé Mr Wisdom sínú. Akẹ́ńdọ̀rọ̀ Awikonko àjàwọ̀ ara Awikonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe é jẹ́ mọ́ fèyí ṣe lọ. Gbogbo ẹ̀yin tẹ́ fún mi ní gift pátápátá, ẹ ní mọ̀ bànújẹ́, ẹ ní mòṣe, ẹ ní mọ̀ bójú ọmọ lágbára Ọlọ́run. Alágbèdá ò ní gbé yín o, iṣẹ́ yín ò ní dìṣẹ́ lágbára Ọlọ́run. Ẹ mọ̀ rí náà, ẹ mọ̀ rí lò nígbà gbogbo, ẹ ní nà kan tán kẹ́ ẹ tó rí kan. Mo mọ rírì yín, mo appreciate yín gan gidi ni o, ju bẹ́ẹ̀ ṣe máa ní lérò lọ, torí mo mọ̀ páwọn èèyàn, mo ti rí i níbí páwọn èèyàn ra gift fún mi. Ẹ̀yin náà lè ra gift fún mi bẹ́ẹ̀ tí ẹ ra sticker tẹ bá ti rí. Kí ló dé, kí ló dé, kí ló dé? So níbi ọwọ́ ọ̀tún yín, ibi tẹ́ ti ń wò mí yẹ, ẹ máa rí dollar sign bẹ́ẹ̀, ẹ máa rí gift ńbẹ̀, ẹ máa rí logo àbí icon gift níbẹ̀. Kò sẹ́ni tí ọ̀dà mọ̀. Tẹ́ bá ti click lórí ẹ̀, yóò gbé lọ síbi táwọn gift yẹn wà. Bí sticker náà ni wọ́n ṣe ṣe èyí olówó pọ́kú mbẹ́mbẹ́. Ẹ̀ kàn kẹ́ ẹ̀ kàn fi support mi náà ni. Tábà ẹkú sẹ́ni mórí iṣẹ́ yá, àánú Olódùmarè ní fi sílẹ̀ o. So n rò pé mo rí àwọn èèyàn tó ra gift fún mi oríṣiríṣi ní àwọn gift yẹn. Wọ́n tiẹ̀ fi ṣe, wọ́n fi ṣàǹfààní kan ṣe bọ́ọ̀lù pẹ̀lú logo wọn: Argentina, France, Spain, England, World Cup, soccer trophy, red card, park the bus. Eléyìí tán kan kọ ní èdè Lárúbáwá náà wà ń bẹ̀. Eléyìí fortune cookie, eléyìí wọ́n kàn kọ 100 sí. Eléyìí finger art, eléyìí star, eléyìí shopping cart, eléyìí UAE salute, eléyìí lantern lantern cook àbí ilé MC chop, eléyìí sparkles àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó pọ̀ gan.
Ọ̀pọ̀ gan, ọ̀pọ̀ gan. Ẹ̀ lè débẹ̀ kẹ́ sọ pé ẹ̀ríra eléyìí sí sad, eléyìí racing game ráyìn pa àwọn yẹn ló wọ́n dáadáa. So ẹ̀yin náà ẹ wọ bẹ̀ kẹ́ ẹ ra send gift sí mi. Ẹ sáà mọ bọ́n ṣe ń ṣe ní orí TikTok, bẹ́ẹ̀ náà ló ṣe wà ń bíbáyìí náà. God bless you. Ibi ò ní bá yín, ìbànújẹ́ ò ní kàn yín. Àtàwọn àtẹ̀yìn kájọ fa ìkúdẹ́gbẹ̀rà. I love you all. Oorun ayọ̀ lásùn o. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Television àti Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV àti Onídèmọdè TV fónídèmọdè Game Show. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà ilẹ̀ káàró òjìrè bí òní wọ̀ mí o. Orílẹ̀-èdè ilẹ̀ káàró òjìrè òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjùwàṣe o. Ó dàárọ̀ o. Òun ayọ̀ lásán. I love you all. Bye bye. Ń bọ̀ o. Ah.
Ìgbòho hero wa ní akọni tó ń jà fitafita kí Yorùbá ó lè kúrò lóko ẹrú, ọ̀tá ẹ̀ ó kulẹ̀ jẹ́ ní.
A ò ní rí jù báyìí lọ. Ó dàbọ̀.